Wọn bí kú náà. Wọn bí kú.
Láìsí tí mo ṣe máa ń fi èèyàn lẹ̀, tí mo máa ń yọ̀ǹda èèyàn, tí mo kọ́ máa wò pé mo jẹ́ kan tiẹ̀ fẹ́ lé ilé ẹ̀kọ́ kan máa tiẹ̀ dùn, wàláì mi ní fi lẹ̀. Kọ́ tiẹ̀ Try ẹ̀, mo tiẹ̀ fẹ́ kó tiẹ̀ bínú Bukky Jesse bínú, Ìyábọ̀ ló ń sọ̀rọ̀, kó tiẹ̀ bínú ra ticket ló ń bọ̀ Nàìjíríà.
Wọn bí ẹ̀ kú.
Ṣọlá, àwọn tó ń bẹ̀ mí nìyẹn o, àwọn tó ń bẹ̀ mí nìyẹn, wọ́n á ní kí n stop. Mi ì lè stop táyé máa fi parí.
Orí keyboard ẹ̀.
Bí mo ṣe wà yìí, tó bá jẹ́ mo dún di fracas, ó better fún mi.
Keyboard ẹ̀ ló ti
Ẹ sister ń tà fún ẹ dákẹ́ náà ni pé ẹ ti ráwọn àbúrò yín tó ń gbèjà yín.
Ṣé understand? Orí keyboard ẹ̀ ló ti máa dún sílẹ̀.
Ṣebí ṣebí ẹ ti ráwọn àbúrò yín, àwọn tó fẹ́ sọ̀rọ̀ fún yín náà ti jáde.
Ẹ tó ò lè ṣe kí ní tó máa tàbí káwọn máa sọ
Àwa là ń sọ fún yín pé kẹ́ dákẹ́, kò wọ́ ọ̀tẹ̀ ẹni tẹ́lẹ̀ bá rojọ́.
Ẹ fi
Ẹ̀yin èèyàn wa, arábìnrin tí a mọ̀ sí Ìyábọ̀ Òjó, ó ti pè arábìnrin Bukky Jesse, ó ti pè níjà ó wípé kókò tẹ̀ bínú kó wá sí Nàìjíríà, ó ní kò ní fáre lọ. Ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kí Lizzy Anjorin ó sọ nǹkan tí yóò ti jẹ́ kí ìjà òun pẹ̀lú Lizzy Anjorin kí ó ṣẹ́tù o. Ẹ̀yin èèyàn wa, wàhálà ńlá kan ní ìbáyìí, ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu Ìyábọ̀ Òjó.
Ẹ̀yin náà dákẹ́ sínú ilé ni.
Ó kàn ń dùn ní MC Barẹ́.
Àǹtí Ṣọlá, yìí náà ẹ̀ tètè sọ̀rọ̀ náà, ẹ̀ tètè sọ̀rọ̀.
Àǹtí mi mọ̀ pé mi kì í sọ̀rọ̀, mélòó lọ̀rọ̀, mélòó ló wà lẹ́nu mi.
Ókè sí ìwọ bá dákẹ́, tèmi dákẹ́.
Do you understand?
Ṣẹ̀kẹ̀rẹ̀ Ṣọlá, ẹ ó tá a bá ń sọ̀rọ̀ léra wọn, ẹ̀ àní gbọ́. Let's speak one by one.
Ẹ ní sùúrù.
Jẹ́ kí Ìyábọ̀ sọ̀rọ̀.
Ẹ ní sùúrù, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yín sìn, ẹ rí ẹ rí ẹ wo àwọn ẹ ok, ẹ wo gbogbo àwọn tó wà lórí live yìí, ta ló ta ló lòṣì nínú gbogbo wọn?
Èèyàn kan sọ bíbá pé èèyàn kan sọ bíbá pé èèyàn kan sọ bíbá pé deal with Liz. Ẹ jẹ́ n sọ kinní kan.
Hold on, Ṣọlá, hold on. Let her speak.
Ẹ jẹ́ n sọ kinní kan. Ẹ rí this life, everything na turn by turn. Ṣé wọn pé one advice I will give anybody, tẹ bá fẹ́ ṣe court case, àwa ti ṣe àwọn mistake kan, ṣe understand? Tẹ bá fẹ́ ṣe court case, tí wọn bá ti ń ta sí yín, ẹ ẹ̀yin má ta sí padà. Court case yín máa yá, wọn máa dùn. But tó bá ti jẹ́ pé ẹ̀yin méjì jọ ṣe banter, banter tiẹ̀ kò bá jẹ́ ẹyọ kan ló ṣe, tóun ṣe 200, ẹ ó máa long díẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin mi àti kí ló ń porúkọ orúkọ ọlẹ́fun yẹn náà?
Ó lè dún mọ́ta.
Èlèdúmọ̀tà. Nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀ nìyẹn.
Mo tuntun pé ah Mo tuntun máa tún wọ list lọ́la báyìí tí
Yèyé mẹ́sì.
Ẹ Moderator, you're not muting them now.
àti Ìyábọ̀ máa tún wọ list lọ́la báyìí. Ah,
Moderator, ẹ bá ẹ bá ọ̀yá Akeem, ọ̀yá.
máa tún lọ máa tún wọ list lọ́la báyìí sí.
Sùúrù, court kọ́kọ́ ju case wa nù, àbí wọ́n ní pé ká lọ.
Ó ṣe.
Mo ti mute, yeah, I'm muting now.
And we appealed it, we appealed it, and I still went back again to even sue her for something different. Ìgbà tóun náà máa ṣe, òun náà counter sue èèyàn. In fact, ọ̀tẹ̀ lọ lẹ́ sí gbogbo. Mo kàn rẹ́rìn ni because mo kàn wò pé òun sue mi lórí case tó ṣì wà ní court, because òun fi pé bó ṣe ju case out yẹn, ó fi pé ó ti end síbẹ̀. Kò mọ̀ pé bí àwọn lawyers ẹ̀, maybe, I don't know, dẹ̀ lóhùn doctor mi mọ̀ bí tó ti kàwé tiẹ̀. Do you understand? Nígbà tó bá appeal case, tó wá lọ sue on that same kini to appeal, does it make any sense to you? So ìyẹn la ṣe ń bá pò lọ́wọ́, but ọ̀rọ̀ tiẹ̀ díẹ̀ díẹ̀ ni, because èmi náà ti dá lóhùn rí ní bẹ̀rẹ̀ ṣẹ́gẹ́ kan tí mo sọ. So tó bá yẹ pé mo bó ṣe tún kọ́kọ́ bẹ̀rẹ̀ wèrè ẹ̀yẹn, mo kàn dákẹ́ ni, case yẹn ò bá sáré dùn ṣe. So case èmi àti ẹ̀ máa long, àti pé ṣe mọ̀ òun náà ó tún láwọn tiẹ̀ tiẹ̀ ṣe wọn pé àwọn àtàbálẹ̀ ti jẹ́ celebrity, wọ́n máa ń pity wa gan, a máa ń ohun sentiment máa ń pọ̀ gan nídìí ẹ̀. Ó ti yé yín sìn ẹ̀.
Ọlọ́run.
Ah, mo dẹ̀ love ẹ̀yin méjèèjì, ẹ settle, settle, ẹ settle. In fact, kò sí tá a bá gbé court, tá a bá gbọ́rọ̀ wá báyìí báyìí, tá a bá gbé lọ police station sí, the first táwọn ọlọ́pàá máa fẹ́ ṣe ni wọ́n máa fẹ́ settle. Ẹ understand? Wọ́n máa fẹ́ settle. Ó láwọn buttons kan tí mo ti tẹ̀ ṣe get, which I cannot come and discuss online, right? Ó láwọn case kan tá à ń ṣe which I cannot discuss online, but all of them is ẹ jẹ́ ká settle yẹn, ẹ jẹ́ ká, because we are both celebrities, so they always want, they feel like, oh, àwọn obìnrin méjì kan ń jà, ẹ settle, ẹ settle, ẹ settle. So nǹkan tó ń prolong matter tèmi àti ẹ̀ ní, èmi ò dẹ̀ fẹ́ máa ṣe gbogbo case pé okay, ká máa fọlọ́pàá máa gbéra wa every day, every market èkéde. No, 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 no. Yes there. Okay. It's a lot, but like, when you have a case in court, most times, like this conversation I'm having, I'm not even supposed to have it because the case is already in court. But it's a process; it takes time. Ṣẹ́gẹ́ ẹ̀kọ́ tí mo sọ, so kó máa ṣe videos ẹ̀, gbogbo videos tó ń ṣe yẹn, ó ń help case tèmi ni, ó ń help ẹ̀ ni. Ó ṣe lọ, kò sẹ́ni tó èmi àti ẹ̀ bó ṣe wà yẹn, kò sẹ́ni tó lè parí ìjà wa, kò sẹ́ni tó lè parí ìjà wa, kò possible, kò possible. Mo dẹ̀ ní mi ò ní bọ́tà though Though mo ti backslide o, ẹni tó bá notice me láti last week, mo ti backslide because mo kàn lọ ń túbì kan ni mo kàn lọ rí black bonnet mi padà. Ṣe understand? But Làbákẹ́
Èmi lèmi máa jó black bonnet yẹn.
Àti àbá àti black bonnet yẹn.
Ṣá máa bọ̀ London, jẹ́ ká ṣe Ikwechi o, jẹ́ ká ṣe Ikwechi títí wa o. A máa ṣe Ikwechi fídíò tiwa, ṣá máa kó Àkúrẹ́ bọ̀ London.
Èmi Ìyábọ̀. Èmi àtọmọ ẹ̀gbọ́n ti jó sí fídíò àná mi lálẹ́ yìí.
Ikwechi.
Ṣe bẹ́yìn tẹ̀ rí jó?
Òun ni mo wá wá sórí òun ni mo
Ṣe bẹ́yìn rí jó? Èmi ò rí jó. Èmi ò rí jó.
Ìyábọ̀, gbà tí mo rí ti AK ní Priscilla, ìwọ ló kó wa sí gbogbo eléyìí, mi ò rí kíní ìjó látàárọ̀.
Èmi àti Bíọ́lá ti jó.
Òun ló kó mi Ló kó wa sí wàhálà báyìí.
Àwọn ará ọ́fíìsì dẹ̀ wò mí pé kí ló ṣe mí, fẹ́ pa mí, ọmọ ìfẹ́ pa mí, ó fẹ́
Ṣẹ̀kẹ̀rẹ̀ jẹ́ ń gbé Bíọ́lá wọlé, jẹ́ ń gbé wọlé, jẹ́ ń gbé wọlé. Èmi àti ẹ ti jó.
Mo ò tí ì rí jó,
pa mí.
Jọ sáré yá mi láyé ẹ̀.
mo tún sì kọ́ lẹ́nu àti Àṣàkẹ́, mo tún sì kọ́ lẹ́nu, mi ò rí jó.
Mama, ẹ mọ̀
Ẹ wo, mo ti ra ṣòkòtò, ijó ò lọ.
Very one thing I've noticed about these people, yeah, these people, mo notice pé wọ́n máa ń ra
Mo ti ra mo ti kẹ́ ṣòkòtò, ijó ò lọ. Bóyá gbélẹ̀, mo ní mi ò lè wá para mi. Priscilla ò lè pa mí àtọkọ ẹ̀.
Wọ́n máa ń ra kí nìyẹn náà?
90% of what Liz talks about is all lies. Same thing with this same Bukky Jesse.
Sórí sórí wọn ẹ̀ṣẹ̀ discover pé irọ́ ni.
They will manipulate words. They will lie. And let me tell you the beautiful thing. Ẹni sùúrù ya mi. Ẹ má bínú ya mi. Ẹ má bínú ya mi. You know one beautiful thing I like about them that they do?
Ah ah, ìwọ ló ní mí.
Wọ́n máa tún fi àdàbí sí.
Ẹ
Wọ́n máa tún fi àdàbí sí. Wọ́n parọ́ o. Wọ́n tún máa sọ pé àdàbí àdàbí. Ṣé wá rí àdàbí yẹn? No, ẹ notice nǹkan méjì. Ẹ notice traces méjì kan táwọn méjì jẹ. Ẹ nípa àwọn méjì jọ wèrè ni. No, seriously, ṣé wọ́n jọ wèrè? Àwọn ọ̀rọ̀ wọn ṣé kò kí sound tó ti ṣe èrè?
Gidi.
Lóyún bá tí yóò bá ti ṣe èrè, wàá wá bọ́ síta, wàá kọ́ máa fẹ̀ fún un. Kéde kan, ayáyá lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí kò
Ìyábọ̀, tó bá rí tìjẹta yẹn tó yẹ kórìí mi yí, tó jẹ́ kí n wá ṣe fídíò kí n kanra mọ́ ẹni tó wá lọ comment sí mi lẹ́ni, tó bá rí tìjẹta yẹn, kàn ṣe báyìí, ògògó ẹ kinní kan ẹ Rẹ̀mí Sùrùtù yẹn, ẹ bí obìnrin tó gbọ́mọ dání ní jọ́ọ̀sì yẹn, bó ṣe kékú tọmọ ẹkú sọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe máa ṣẹlẹ̀ fóun. Mo kàn ṣe báyìí pé
Wọn ò dẹ̀ léèbù méjì lẹ́nu, tó léèbù méjì lẹ́nu. Wọn ò léèbù méjì lẹ́nu.
Para tó máa dá òun òun tiẹ̀ ti gbàgbé.
Àwọn tẹ́kùn kí ló fẹ́ sọ kí ló Obìnrin
Máa gbọ́, máa gbọ́, Ìyábọ̀, òun tiẹ̀ ti gbàgbé, òun ti gbàgbé pé àgbọ̀n ni, kò tiẹ̀ sọmọ lọ́wọ́ ẹ̀ mọ́, kò lè rọ́mọ kankan sunkún lé.
lẹ́yìn yẹn kí ló tún
Mo ní mo dúpẹ́ tó tiẹ̀ rọ́mọ kankan sọ pé mo fẹ́ sunkún lé.
Wọ́n máa mọ pé mi ò kí ń fọmọ, mi ò fọmọ búyàn, mi sọ̀rọ̀ débi ọmọ, so ẹ jẹ́ kí nǹkan tó bá ẹ jẹ́ ká fìyẹn lẹ̀.
Ah. Ah.
Mommy, I just know is that, mama, you are blessed.
Amen.
You have all of us. You are blessed. And maybe they don't know that you still have a daughter.
I know.
Baby, you know a lot of people don't know your daughter. Do you understand? That's why they don't know that you have a daughter and you have daughters.
Ṣẹ̀kẹ̀rẹ̀ jọ jẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀ jọ fún mi láyè yẹn, jẹ́ kí Bíọ́lá wá sókè. Mo fẹ́ gbọ́ ọmọ ẹ wọlé
Okay, ma.
You have a daughter and you have daughters.
ẹ jẹ́ kó wá.
Do you understand? You have daughters, you have sisters, you have it in us in so many ways.
Ah, I know you are showing it to me, Ìyábọ̀.
Not in the industry. Mo ti mọ̀ nígbà tí mo ṣe wọ́n diapers tí mo ń sáré.
I've said it to her tonight. Anyone now?
Do you understand? Yeah. So I don't know why you allow someone
We are all here.
Ìyábọ̀, ọmọ ẹ ló wọlé yẹn, ọmọ ẹyọ kan.
My love, báwo ni bọ̀? Ṣé you understand?
Hello, mommy. Good evening, ma.
Someone that has no biography. Mama, tó bá ní ká kọ biography yín, biography yín máa ta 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 lẹ́nu ni. Ṣé lè kọ biography tiẹ̀ ni? Her biography is filled up with evil things. When I listen to the evil things that she has done, like, I wonder how somebody like that.
Thank you.
But even the devil has followers. That's one thing I've noticed. The devil, they have followers. So it's normal. Ẹ má ẹ̀kọ́ ro ẹ̀ máa bí yín nú Ọlọ́run. Normally, I will not even come, but báṣàkẹ́ ṣe pè mí pé ah, kíní kan mọ̀ pé ah, ìyá mi lẹ́yìn, ẹ̀gbọ́n mi nìyí. Ẹ má ẹ fi wọn àwa àti degungun ẹja mọ́ wọn lọ́wọ́. Èmi ni mò ń bọ́ most of them.
Him to go.
Ìyá mi, èmi mò ń bọ́ wọn. Tó o bá dárúkọ mi, kò sí bó ṣe fẹ́ tà. Ṣe understand? Irú ṣọ́ọ̀tà ṣe ń sìn yín sìn, àtúntì fún wọn lóúnjẹ ọ̀sẹ̀ kan.
Ó máa tún bú wa.
Ọ̀sẹ̀ kan náà
Èmi àti Ìyábọ̀ ní regular customer ẹ̀.
Èmi tẹ máa wọ èmi tẹ máa wọ máa wọ list lọ́la báyìí sí.
Èmi àti Ìyábọ̀ ní regular customer ẹ̀. No, èmi ló máa fi ṣíṣe èmi àti Ìyábọ̀.
Wọ́n analyze fún ni. Anybody tó bá ti ń blog mi, ó ń fi mi, èmi mò ń please bó ṣe wà yẹn, gbogbo owó tó ní láyé èmi mò ń fún un.
Oh my God. Oh my God.
Ẹ ok, ẹni kí please má sọ̀rọ̀ mi fóṣù kan kẹwò bóyá wọ́n máa gbọ́n pẹ̀ mọ́.
Oh my God.
Ìyábọ̀, but it's sick.
Ìyẹn náà dẹ̀rẹ́ tó bá ti fẹ́ ṣe ṣú ẹ̀ tó bá ti dárúkọ Ìyábọ̀ kò ní ní kò ní ní traffic.
It's sick when people just on their cameras, when people on their cameras only to insult
Oh my
Understand? Those people are my staff.
people.
They work under me. I feed them. That's how they feed.
No, Iyabo, Iyabo, say it like Anthony Joshua.
You understand? They work under me. They're my staff. And baby girl, Asake, jẹ́ ká jẹ́ kó
You're the landlord. You're the landlord.
I'm the landlord.
CEO.
So ẹ má jẹ́ kó stress yín.
Oh yeah.
You understand? No Ìyábọ̀ Òjó, no money, no monetization. No Ìyá.
100 banger.
Àṣàkẹ́ mo máa fẹ́ ìjà tó ti ní kó wá máa kọ́ mi bó ṣe máa ń Report gbogbo àwọn people yìí so that bí àwọn tó bá ti bí mi nínú, kí n report page wọn, kọ́ máa rówó, kọ́ máa ro oúnjẹ jẹ mọ́, kọ́sọ́ sí bí mi nínú. Ẹ ti ń fi èmi jẹun, ẹ dúró sórí ti tèmi náà. Kí lẹ wá lọ ń bá mọ́mísì mi fún mi? Láìkí ẹ o, máa bínú o.
That's true. That's true.
Landlady yín máa bínú o.
You're the landlady.
A ní àǹtí Àṣàkẹ́ àti Ìyàbọ̀, ìjọ kan mo pè wọ́n, mo ní pé ṣé ẹ̀yin ò léyàn tó ṣẹ̀yìn ni? Ṣé ẹ̀ léyàn tó ṣẹ̀yìn ni? Ẹ sọ fún mi. Ẹ kàn máa preach peace.
Boss lady, ẹ sọ fún mọ́mísì kọ́ má jẹ́ kí landlady bínú o.
Ọlọ́run Akeem Akeem sọ fún mi, ó pè mí jọ́ kan, mọ́mì, ṣé èèyàn kankan ò bú yín?
Landlady yín o, mo máa bínú bá dẹ̀ ti bínú báyìí. Mo kàn máa
Mo ní Akeem ṣàrọ̀ra máa lọ́n tiẹ̀. Ọlọ́run. Akeem pè mí jọ́ kan, mọ́mì, ṣé èèyàn kankan ò bú yín?
Mo ní ṣé wọ́n bú ọ ní wọ́n bú mo ní ẹ
Ẹ má jẹ́ anybody bú yín mọ́, ẹ wọ́n lè jẹ́ kó máa bú àwa.
Mo ní Akeem máa bá tiẹ̀ lọ.
Ìgbàgbọ́ lọ́hùn, mo like máa nípa Mo like ẹ wo
Kí ló kọ̀rọ̀ àwa yìí? Àwọn ò ráyè. Àráyè Ọlọ́run.
Ẹ try ẹ ní thick skin gan o.
èpè làwa fi ń jẹun everyday. Ẹ mọ̀ ní ẹ rí pé àmọ́
Àwọn ò ráyè àǹtí mi. Kò sáyè.
Mama, ṣé ẹ rí pé ẹ rí pé life mi ń progress every Are you not proud of
Lizzy tó ní èmi ò rí ṣe nínú èpèpè ó ní ilé àkọ́kù ni mọ́mì gbé ṣé mi ò kọ́lé mo ò kọ́lé fún mọ́mì mi, mo tún ra mọ́tò sí ìdí ní kó yá gbà fi gbé.
I'm proud of you o. I'm proud of you.
Délé àkọ́kù ló pe tiẹ̀, ó tiẹ̀ lé mi ò nílé rárá ni.
Èpè àdúrà ni èpè èpè yẹn, àdúrà ló
Mi ò tiẹ̀ nílé.
Àwọn ò
jẹ́ fáwọn.
Mi níléèwé ní mọ́tò mi ní kankan.
nílé náà.
Mo ń tọrọ jẹ
Àwọn ò ní kankan. Gọ́fìmẹ̀ntì ló gbọ́ wa.
Ìyábọ̀, Ìyábọ̀, ó ṣe Ìyábọ̀ ó ṣe lọ yáwó yá ó ṣe yáwó shoot Aristo.
Ìyábọ̀ Ó ní one room ni mò ń gbé.
Kí ló dé tí Ìyábọ̀ yáwó shoot fíìmù Aristo?
Ìyábọ̀ kan ló ní ẹ bá wọ̀ rí ipa yẹn.
Ọgbà donation ni now.
Ó ṣe yáwó.
Kò yé yín, alhamdulilayi, ká máa
Ẹ wo mi ò lè ráyè rẹ̀ ṣàánú mi ó.
Ẹ lọ wà rí tó.
Àǹtí Ìyábọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ wo Àríńzò.
Aristo.
Àǹtí Ìyábọ̀, ṣe rí
Return of
Return of Àríńzò.
àwọn Àǹtí Ìyábọ̀.
Àríńzò kò ṣe Àrísò.
Ẹ má wọ Aristo, ẹ Aristo ní kẹ́ ẹ wọ, ẹ má wọ Aristo, ẹ wọ Arizo.
Àríńzò.
Méjèèjì la máa wò pọ̀.
Owó donation la fi ya fíìmù owó donation ni o.
Return of Àríńzò, please rush.
Ẹ lè pa mí.
Àǹtí Ìyábọ̀, ṣe rí.
Rush